Òun mo fi sọ pé olówó ló ń ṣe ẹlẹ́hà, olówó ló ní ẹlẹ́hà, kò ń ṣe tálákà. Kọ́kọ́ béèrè lọ ₦5 million lọ́wọ́ ẹ̀ pé kó lọ fi ₦5 million sí account ẹ̀ for your own welfare nìyẹn. Kó deposit ₦5 million sí account ẹ̀ pé okay, eléyìí ṣùgbọ́n case tí nǹkan bá tẹ̀ ṣẹlẹ̀ lọ́la, àbí mi náà fẹ́ ná owó nǹkan bẹ́ẹ̀, mo lè rí owó ná. Wà á kọ́kọ́ gba 5 million lọ́wọ́ ẹ̀, á fi ₦5 million sí account ẹ̀, á lè máa fún ẹ ní 100 to ₦150,000 every month as pocket money, yàtọ̀ sówó oúnjẹ o. But tó bá ti lè provide ẹ̀, ṣí ẹ̀kú dànù, ṣí jàlíbábà dànù, kó lọ wá ṣe tó máa ṣe, tó máa fi máa tọ́jú ọmọ ẹ, tó máa fi máa tọ́jú ìwọ náà lára nínú ooru burúkú ní Nàìjíríà. Àwọn tó ń ṣẹlẹ̀ ní Muslim country, inú AC náà wà 24 hours, 24 hours inú AC náà wà. Tó bá lọ sí store, AC wà ń bẹ̀. Kò sẹ́ni wẹ̀ tó bá wọ̀, AC wà ń bẹ̀. Tó bá drive, bóyá ọkọ wọn ní kí driver ọkọ wọn gbé wọn jáde, àbọ̀kọ wọn gbé wọn jáde, inú AC náà máa wà. Àwọn ìlú tó lówó lọ́wọ́, àwọn ìlú tó lépo, tó bá wà nílé, ọmọ àtàn AC ni. So irú obìnrin yẹn nísìn kò ní ìnira kankan. Ó dẹ̀ rówó gbà lọ gọ́ọ̀mẹ̀ntì lóṣooṣù, so kò lè complain, ibi ò lè pa. Ìyà ọjọ́ ọkọ ẹ̀, ìyà oníjẹ̀wò náà, ìyà ọ̀dẹ̀ ní jẹ́ àwọn ọmọ ẹ̀. But ní àwọn Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ máa ń ṣe ẹlẹ́hàá jù Nàìjíríà, àwọn tẹ́kọ̀ wọn ní nǹkan kan ní òní nǹkan, òfin ìyàwó ẹ̀ sínú ilé, òfin sínú kéjì, oníkó máa ṣe ẹlẹ́hà. Ṣe ẹlẹ́hà lẹ̀sìn ni? Ẹlẹ́hà kọ́ ni ẹ̀sìn náà. Ẹ̀sìn ọ̀tọ̀, ẹ̀há ọ̀tọ̀. Nígbà tí èèyàn kàn fi ìyà jẹ̀yàn, nígbà tí èèyàn múyàn lẹ́rú, òun ni ẹlẹ́hà yẹn. Africa, especially our Nigerian, I like copy copy. Kò ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Arab country, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni a lè máa practice ní ọ̀dọ̀ wa ń bí. Ó lè má work lọ ní ọ̀dọ̀ wa ń bí, kó work ní ọ̀dọ̀ wọn. Nǹkan míì wà tó ń work ní ọ̀dọ̀ wa ń bí tó lè work lọ́dọ̀ wọn. Bọ́lá ń ṣe dálé ayé nìyẹn. Ẹrù tí tírélà ń gbé ó yàtọ̀ sí ẹrù tí káà máa gbé. Ká wá sọ pé àwọn méjèèjì mọ́tò ni àwọn méjèèjì, òótọ́ mọ́tò ni wọ́n bọ̀ tí wọ́n yàtọ̀ síra wọn. Bó ṣe rí nìyẹn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́hà. Nǹkan tó ṣiṣẹ́ fún Táyé ó lè má ṣiṣẹ́ fún Kẹ́hìndé. Èyí tó ṣiṣẹ́ fún Kẹ́hìndé ó lè má ṣiṣẹ́ fún Táyé. Bọ́lá ń ṣe dálé ayé nìyẹn. Nǹkan tó fi jẹ́ pé Táíwò àti Kẹ́hìndé, ọjọ́ kan lọ́jọ́ bí wọn, but size bàtà tó wọ́n máa lò ó máa yàtọ̀ síra wọn. Táyé lè máa lo 40, kí Kẹ́hìndé máa lo 43. Ká sọ pé nítorí pé wọ́n jẹ́ ìbejì, twins, pé bàtà kan náà ló yẹ kán jọ máa wọ̀. Ó yàtọ̀ síra wọn. Bọ́lá ń ṣe dálé ayé nìyẹn. Ẹlẹ́hàá ní Nàìjíríà, kò yẹ ká máa ṣe ẹlẹ́hàá Nàìjíríà. Ẹlẹ́hàá ní Áfíríkà, slavery ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé àwọn Muslim country bíi Jordan, Qatar, Bahrain, Kuwait, Indonesia, Malaysia, South of Thailand, Dubai, Arab Emirates, Saudi Arabia, gbogbo àwọn Arab nation yẹn, Morocco, Egypt, Libya, Tunisia, Algeria, gbogbo àwọn tó jẹ́ Arab nation yẹn, gbogbo wọn ní gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn ni wọ́n fún each family ní owó. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ ọmọ Dubai mẹ́rin, mo lọ́mọ Kuwait tó jẹ́ ọ̀rẹ́ mi méjì, mo lọ́mọ Jordan àtọmọ Qatar lọ́rẹ̀ẹ́. Gbogbo àwọn tá à ń sọ ìlú tá à ń sọ yìí, àwọn tó marry nínú wọn, àwọn tó marry, gbogbo wọn ni gọ́ọ̀mẹ̀ntì ń fún lówó. Tí gọ́ọ̀mẹ̀ntì ìlú kan bá ń fún àwọn èèyàn ní owó, tó máa fún ìyàwó lówó, tó máa fọ́kọ lówó, àbí tó ń fún family lówó, bóyá couple àwọn tó ti marry, tí gọ́ọ̀mẹ̀ntì lè máa fún wọn lówó ní oṣooṣù, ọkùnrin yẹn lè decide pé òun fẹ́ há ìyàwó òun, kò sí nǹkan tí ìyàwó òun fẹ́ lọ máa ṣe. Tó bá lọ sí Dubai, wọ́n pé Dubai, tó bá bèrè ní Dubai, kó tó rí ọmọ Dubai tó ń ṣiṣẹ́, kó tó rí ọmọ Dubai tó ń ṣiṣẹ́, á jẹ́ pé bóyá àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tó ń head àwọn companies ńláńlá. Mo wà ní Dubai, mo dẹ̀ tí n bá débi, wọn ní kò ṣe ọmọ Dubai ló ń ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ nǹkan ṣọ́wọ́n ṣọmọ ìlú ni wọ́n láwọn ṣọmọ ìlú. Bó lọ ọmọ ìlú wà, wọ́n ní wọ́n wà ní area ibì kan tí wọ́n jẹ́ ayé wọn bẹ̀. Nítorí kí ni? Gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn lówó lóṣooṣù. Èèyàn tó ń rówó gbà lọ gọ́ọ̀mẹ̀ntì ìlú tá à ń sọ yìí, wọ́n ní ná 24 hours. Àwọn ẹlẹ́hà wọn, inú mọ́tò air condition òun ló ń gbé jáde. Tó bá wà nílé, bí ìlú wọn ṣe gbóná tó yẹn, wọ́n máa wà ní AC 24 hours ni. Ẹ wá ń fara yín wé àwọn ìlú tí gọ́ọ̀mẹ̀ntì kíà fún wọn. Ẹ wá ń fara yín wé àwọn ìlú tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì ń fún àwọn èèyàn nínú ìlú yẹn, àtọkùnrin àtobìnrin àti family àtọmọ kékeré àti àgbàlagbà, gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó. Ṣé èèyàn tó ń gbówó lọ gọ́ọ̀mẹ̀ntì tí náà dẹ̀ wà 24 hours, ó lè decide kó háyàwó ẹ̀ náà? But Nàìjíríà, nínú ooru burúkú, èèyàn kan máa mú jàlíbábà, á máa dàborí nínú ooru burúkú. Even ẹni tó wọṣọ gan-an ó ń fìlì yìí tìyẹn káwáyé sọ pé ó jẹ́ tó wá dànkọ́ bora, kò lẹ́sí pé bí a ṣe ló wà nínú AC ní Nàìjíríà níbàyìí. Ó yẹ kí àwọn tó yẹ kó máa ní ẹlẹ́hà, bóyá àwọn tí ọkàn wọn bá ní owó dáadáa, tó bá ní owó, tálákà ò lè máa fara máa wé lówó.
Tálákà ló máa sọ pé nǹkan tó lówó ṣe lòun náà fẹ́ máa ṣe. Àwa táwa Nàìjíríà, ẹ lè máa fa ẹ̀yin Muslim tẹ́wà Nàìjíríà, ẹ lè máa sọ pé ẹ fẹ́ máa fara gbé àwọn Muslim tó wà ní advanced world, àwọn tó yẹ pé oil rich country ni wọ́n, gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn fún wọn lówó, wọ́n fọkùnrin lówó, wọ́n fọbìnrin lówó. Ẹlẹ́hà ní ọ̀hún yẹn ń jẹ̀yà, but ẹlẹ́hà Nàìjíríà, wọ́n suffer, wọ́n suffer gidi. Ẹlẹ́hà mélòó ní Nàìjíríà ló kọ́lé, tó ra mọ́tò, tó fowó ara ẹ̀ rà? Níbo ló ti fẹ́ rí? Sí òṣìṣẹ́ ni àbí àkàrà àti ògì tí ó ń tà àti ẹ̀kọ́ tó ń tà lábẹ́lé, òun ló máa fi rán ọmọ lọ sí school? Mo ti ní ọ̀rẹ́ tí ó jẹ́ pé ìyàwó ẹlẹ́hà ni. Mo wà l'abroad. Ìgbà tó dé, mo sọ fún ni pé, "Ah, ọmọ yìí o, jẹ́ kó ṣiṣẹ́ o." Ó lóun jẹ́ kí ó ní òun ò lè jẹ́ kí ìyàwó òun ṣiṣẹ́. Ó bu ọmọ ẹ mọ́nú ilé ni. Ọmọ yẹn ríṣẹ́, wọ́n fẹ́ máa sọ $2,000 fọmọ yẹn lóṣooṣù. School tí ọmọ yẹn tó fẹ́ máa teach gan, wọ́n tún fún ọmọ yẹn ní hostel, ọmọ yẹn lè máa stay ní hostel. Wọ́n á sọ pé àwọn ọmọ méjì tí ọmọbìnrin yìí gbé fún ẹ, ó ṣe kó wọn ti ìyá wọn kó máa lọ sí school níbi tí ìyàwó ẹ̀ ti máa teach, kí ìyàwó ẹ̀ dẹ̀ máa wà ń bẹ̀ láti Monday to Friday. Ìwọ náà ò lè lọ máa bá wọn ní during the week. Tó bá yẹ di Friday, ó lè lọ máa gbé wọn wá, gbé wọn wá sílé. Tó bá tó di Sunday, wọ́n tó padà sí school wọn. Ìwọ náà ò lè dúró tì wọ́n, ó lè wà pẹ̀lú wọn bí ọjọ́ Tuesday àbí Wednesday àbí Thursday, ọjọ́ tó bá ti wùn ẹ́, bí ọjọ́ 2 àbí ọjọ́ 3 tó bá wùn ẹ́. Ó ní náà, ó lóun fẹ́ kí àwọn òṣìṣẹ́. Ó bu ọmọ ẹ̀ mọ́nu lé ni. At the end of the day, bọ̀bọ̀ ẹ̀ wá kú. Gbàtí bọ̀bọ̀ ẹ̀ wá kú, ọmọ yẹn bẹ̀ sí ní pé gbogbo àwa tá jẹ́ ọ̀rẹ́, àwa là ń sanwó ilé ọmọ yẹn, àwa là ń ra oúnjẹ fọmọ yẹn, àwa là ń ṣe a lot of things, tá máa send owó sí ọmọ yẹn kó fi ra a lot of things. Ìgbà tí ọkọ ẹ̀ kú, ó bẹ̀ sí ní ṣépè fọkọ ẹ̀ ní pé ọkọ òun báyé òun jẹ́, òun ríṣẹ́ tóun fẹ́ ṣe, ọkọ òun sọ pé kó máa ṣe lẹ́yà nínú ilé, òun ò lè jáde, inú ilé ló wà. Ọkọ ẹ̀ wá kú tán, àwa la tó ra ticket padà fọmọ yẹn, tọmọ yẹn fi padà sí Nàìjíríà. So ẹlẹ́hà, èèyàn tó bá ní owó ló ní right láti ní ẹlẹ́hà ńlé. Èèyàn tó lówó, jẹ́ kí ìyàwó ẹ̀ lọ ṣiṣẹ́. Kò ṣe dandan kí obìnrin da nǹkan borí. Àdá nǹkan borí kọ́ ló máa ní kíyàn dé, ló máa ní kíyàn rí ẹ̀sìn ṣe. Òun kọ́ ló máa sọ pé kí ẹ̀sìn tíyàn ń ṣe bóyá Ọlọ́run máa tẹ́wọ́ gbà. Ọkàn èèyàn àti ìwà èèyàn, òun ni Ọlọ́run èèyàn. Tó bá dẹ̀ ń kírun, tó níwà pẹ̀lú ẹ̀, tí ìwà ẹ̀ mọ́, wàá rójú rẹ Ọlọ́run. Tó bá ń daṣọ borí, tí ìwà ẹ̀ ò bá mọ́, tó ń ṣe nǹkan tó dáa, ó lè rí ojú rere Ọlọ́run. Olówó ló máa ń ní ẹlẹ́hàá, kò ń ṣe tálákà. Àwọn ẹlẹ́hàá Nàìjíríà, ẹni obìnrin tí ọkọ ẹ̀ bá sọ pé òun fẹ́ ha, ìfún ìtọ́ ti ha, wàá sọ fún wọn pé ẹ̀ha yóò máa bọ́lẹ̀, torí pé kí ni, o ò lè máa suffer nínú ẹ̀ha yìí, o ò lè máa suffer, káwọn ọmọ ẹ máa suffer. Èló gan lọ́kọ yẹn fún ẹ? Obìnrin tí ó bá máa gbà pé kọ́kọ́ òun fún kí ọkọ òun kó há òun, òun mo fi sọ pé olówó ló ń ṣe ẹlẹ́hà, olówó ló ní ẹlẹ́hà, kò ń ṣe tálákà. Kọ́kọ́ béèrè lọ ₦5 million lọ́wọ́ ẹ̀ pé kó lọ fi ₦5 million s'account ẹ̀ for your own welfare nìyẹn. Kó deposit ₦5 million sí account ẹ̀ pé okay, eléyìí ṣùgbọ́n case tí nǹkan bá tẹ̀ ṣẹlẹ̀ lọ́la àbí tí wọ́n fẹ́ náwó nǹkan bẹ́ẹ̀, mo lè rí owó ná. Wà á kọ́kọ́ gba 5 million lọ́wọ́ ẹ̀, á fi ₦5 million sí account ẹ̀, á lè máa fún ẹ ní hundred to 150,000 naira every month as pocket money. Yàtọ̀ sí owó oúnjẹ o, yàtọ̀ sí owó oúnjẹ, but every month, ó kéré, o gbọ́dọ̀ 100,000 lọ́wọ́ ẹ̀ lóṣooṣù. Tó bá ti lè fún ẹ nìyẹn, jẹ́ kó aláwẹ̀ kó sọ ẹ́ dẹ́lẹ́ hànà, nítorí pé kí ni, kò fẹ́ kó ṣiṣẹ́, kò ní fẹ́ kó ríta. Fine, it's okay, but tó bá ti lè provide nǹkan tí wọ́n need, so o lè allow ẹ̀ kó hide ní ẹlẹ́hà. But tó bá ti lè provide ẹ̀, ṣí ẹ̀kú dànù, ṣí jàlíbábà dànù, kó lọ wá ṣe tó máa ṣe, tó máa fi máa tọ́jú ọmọ ẹ, tó máa fi máa tọ́jú ìwọ náà lára nínú ooru burúkú ní Nàìjíríà. Àwọn tó ń ṣẹlẹ̀ ní Muslim country, inú AC náà wà 24 hours, 24 hours inú AC náà wà. Tó bá lọ sí store, AC wà ń bẹ̀. Kò sẹ́ni wẹ̀ tó bá wọ̀, AC wà ń bẹ̀. Tó bá drive, bóyá ọkọ wọn ní kí driver ọkọ wọn gbé wọn jáde, àbọ̀kọ wọn gbé wọn jáde, inú AC náà máa wà. Àwọn ìlú tó lówó lọ́wọ́, àwọn ìlú tó lépo, tó bá wà nílé, ọmọ àtàn AC ni. So irú obìnrin yẹn nísìn kò ní ìnira kankan. Ó dẹ̀ rówó gbà lọ gọ́ọ̀mẹ̀ntì lóṣooṣù, so kò lè complain, ibi ò lè pa. Ìyà ọjọ́ ọkọ ẹ̀, ìyà oníjẹ̀wò náà, ìyà ọ̀dẹ̀ ní jẹ́ àwọn ọmọ ẹ̀. But ní àwọn Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ máa ń ṣe ẹlẹ́hàá jù Nàìjíríà, àwọn tẹ́kọ̀ wọn ní nǹkan kan ní òní nǹkan, òfin ìyàwó ẹ̀ sínú ilé, òfin sínú kéjì, oníkó máa ṣe ẹlẹ́hàá. Ṣe ẹlẹ́hàá lẹ̀sìn ni? Ẹlẹ́hàá kọ́ ni ẹ̀sìn náà. Ẹ̀sìn ọ̀tọ̀, ẹ̀há ọ̀tọ̀. Nígbà tí èèyàn kàn fi ìyà jẹ̀yàn, nígbà tí èèyàn múyàn lẹ́rú, òun ni ẹlẹ́hàá ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Nígbà tí èèyàn múyàn lẹ́rú, tí èèyàn fi ìyà jẹ̀yàn. Ìwọ tó bá ní ẹlẹ́hàá, ẹni ẹlẹ́hàá tó bá ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìwọ obìnrin, ọkùnrin tó bá máa ní ẹlẹ́hàá, ó láti lówó lọ́wọ́. Ṣé àwọn tó ní owó lọ́wọ́, ẹlòmíì ní owó lọ́wọ́, ó lè decide pé okay, ìyàwó òun fẹ́ kó ṣiṣẹ́, òun fẹ́ há ìyàwó òun, kò sẹ́ni problem. Ó lè fi ₦20 million, ₦10 million akọ́fíìsì account ẹ̀, my dear, gba ilé sí account ẹ̀, anything tó bá fẹ́ rà, tó bá fẹ́ jẹ, no problem. Every month ó lè máa fi ìyàwó ẹ̀ ní bí 150 to 200,000 every month. Ṣé irú obìnrin máa complain ni? Wọ́n gbélé tó dáa, tó ra mọ́tò fún ìyàwó ẹ̀, tó gba driver sí, tí ìyàwó ẹ̀ wà ní AC all the time, tó bá ìyàwó ẹ̀ bá tó wà nílé, ìyàwó ẹ̀ wà ní AC. Ṣé irú obìnrin yẹn lè sìn? Irú ẹ̀ hábẹ́ ẹ̀ lèmi fẹ́. Tí n bá jẹ́ obìnrin, tọkùnrin bá tí wọ́n fẹ́ ha mi, ọ̀gbẹ́ni wá, tó máa ń fẹ́ ha mi o, condition tèmi lélẹ̀, mi ò ní, mi ò ṣẹlẹ̀ ha o, but ṣé o ní owó tí wọ́n máa gbà lọ́wọ́ every month as salary, as pocket money? Máa gba 150 to 200,000 lọ́wọ́ ẹ̀ every month. Tó bá lóun ní, fine, mo dẹ̀ bá gba ₦10 million lọ́wọ́ ẹ̀ as deposit. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ lọ́la nísìnyí, pé mo ṣiṣẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ lọ́la nísìnyí, tí ọ̀tá ẹ bá lọ kú lọ́la, tí mi ò tó rẹ̀ kí n ṣiṣẹ́, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? At the end of the day, àtọ́ há mi máa bọ̀ dànù gbẹ̀yìn náà ni.
So tó bá yẹ kó fẹ́ ha mi o, mi ní kó má ha mi o, but lọ fi 10 million, ₦10 million deposit kò fi sí account mi kí n máa wò. Mo lè máa gba 200,000 lọ́wọ́ ẹ lóṣooṣù yàtọ̀ sówó oúnjẹ. Tó bá ti lè ṣe yẹn, no problem, máa allow ẹ̀ kó kí n jẹ́ ẹlẹ́hà ẹ̀. But tó bá ti lè ṣe yẹn, my dear, ẹ̀há yẹn máa ṣe kí ni? Máa reject ẹ̀ ni. Wọ́n gbogbo àwọn obìnrin yẹn, nígbà tí yẹn bá fi hàn jẹ ìyà, àgbà tí yẹn bá fi hàn suffer ni. Ọkọ wọn fúnra wọn gangan ò níṣẹ́ gidi lọ́wọ́. Ọkọ wọn fúnra wọn kò, wọn ò lè dábọ́ ra wọn lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Obìnrin máa rán ọkọ ẹ̀ lọ́wọ́, ọkọ náà máa ràn ìyàwó lọ́wọ́ ni. Ìyàwó á máa ṣiṣẹ́, ìyàwó ẹ̀ ní kó má ṣe ẹ̀sìn. Kò mí ìpínlẹ̀ tó pé ó ní kí ìyàwó ẹ̀ jẹ́lẹ̀ àlìsìn bẹ́ẹ̀ kò ní ṣe ranù àbó máa ṣe ranù. Ó lè má jẹ́lẹ̀ kó má ṣe ranù, á lè má ṣe ẹ̀sìn ẹ̀, á máa ṣe normal. Ó wá kú òun àtọ́lọ́wọ̀n ẹ̀. Obìnrin ó ṣọ́ obìnrin tó máa ṣe ranù á ṣe, tó bá dẹ̀ ní ṣe ranù kò ní ṣe. So ẹni obìnrin ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá yìí, tó bá máa sọ pé ó fẹ́ jẹ́lẹ̀ fún anybody, ìwọ fún ẹ náà wàá mọ nǹkan tó ń benefit lára pé kí wọ́n gbé ẹ pamọ́, kí wọ́n gbé ẹ pamọ́ kó má ríta, tọ́wọ́n yẹn má lè rí ẹ yẹn. Wàá máa mọ nǹkan tí wọ́n náà ń benefit pé, ah, lórí nǹkan tí ọkọ mi ṣe fún mi yìí o, pé kí n máa ṣe o, mò ń benefit nǹkan láti bẹ̀. Tí wọ́n bá ti ń benefit nǹkan láti bẹ̀, o lè allow ẹ̀ kó máa jẹ́lẹ̀ ẹ̀ lọ. But tó bá ti benefit anything lára ẹ̀, pé ìyà ni ó wà ní abẹ́ ẹ̀há yẹn, wá ṣe kí ni? Wàá bọ́lẹ̀ ni o, wàá bọ́ sílẹ̀, wàá lọ wáṣẹ́ tó máa ṣe, tó máa take care ara ẹ̀, tó máa take care ọmọ ẹ̀. Ẹlẹ́yà ní ilé àwọn Muslim country, inú AC náà wà 24 hours, wọ́n rí náà lò, wọ́n ró jẹjẹ, gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó, ọkọ̀ wọn tọ́jú wọn. But ẹlẹ́yà ti Nàìjíríà, ìyà ló ń jẹ. Àwọn tó dẹ̀ ń gbádùn nínú ẹlẹ́yà Nàìjíríà wọn ọ̀pọ̀. Out of 100%, àwọn ẹlẹ́yà tó wà Nàìjíríà tó ń gbádùn wọn ju 15% lọ. 85% ẹlẹ́yà tó wà Nàìjíríà wọn suffer ni. So because of it, ẹ jẹ́ ẹ ṣí ọpọlọ yín sílẹ̀. Ẹ má máa fi ara máa wé àwọn Arab. Àwọn Arab ní owó lọ́wọ́. Nàìjíríà àwọn náà ní owó lọ́wọ́, but government ò care for anybody. Government ò care for anybody. So àwọn tó lówó lọ́wọ́ lẹ́yìn tálákà fẹ́ máa fi ara máa wé. Àwọn Arab nation, àwọn Arab country tó ń ní owó, tó ń ní owó epo, tí gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn lówó lóṣooṣù, tó ń gbowó lóṣooṣù, tó ń gbélé tó da, tó ń jẹun tó da, tó ń ráṣọ tó da wọ̀, tó ń rí ibi tó ń rí ilé tó da gbé, lẹ́fẹ̀ẹ́ máa fara máa gbé. Máa wo alẹ́ ẹlẹ́hà mi nínú orú báyìí, máa lọ báyìí, máa gbà kí lè lé, kí ló kó sí, àwọ̀ socks, àwọ̀ jàlè bàbà, a máa lọ nínú orú burúkú. Tó bá máa ṣẹlẹ̀, àwọn ọkọ ẹ máa fi mọ́tò máa gbẹ́ kiri nínú air condition ni. Tó bá dẹ̀ tó wà nílé náà, ẹ máa ní air condition tó pé at least 24 hours ni. Ṣé Nàìjíríà tó ní náà àṣà ní náà 24 hours ni? Olówó tọkọ bá ní owó, ó lè provide gbogbo nǹkan yẹn. Ó lè ra Mikano generator tí AC máa ké, mọ́tò ẹ̀ AC máa ké bẹ́ẹ̀ ni, á dẹ̀ máa fún ẹ lówó gidi, òun náà wọ́n dẹ̀ máa jẹun gidi. Ẹ̀hẹ́n, irú yẹn lè irú ẹ̀hà bẹ́ẹ̀ lèmi like. Ẹ̀hà olówó ni mo fẹ́, kò ń ṣe ẹ̀hà tálákà. Ẹ̀hà olówó tí obìnrin náà, tóbìnrin máa wá, kí lóun tó ń wá, kí ni nǹkan tóun tó ń wá? Ọkọ ń fún un lówó, ebi ò pa òun, ó tún fi owó sí account òun pé ṣùgbọ́n case ọjọ́ anytime, any day tí òun bá ní ìdówó láti lò, owó ẹ̀ ni òun máa lọ ná. So obìnrin kò ní complain náà, but kò ń ṣe pé kẹ́lẹ́ ẹlẹ́yà máa ta ògì, àkàrà, ẹ̀kọ́, ìkuru ní abẹ́lé. Ìyẹn ìranù ni, ìranù, trash. So nígbà tí yẹn bá ń fi àjẹyàn, nígbà tí yẹn bá múyàn ní ẹrú ni, kò ń dẹ̀ ń ṣe dandan. Olówó ló máa ń ṣe ẹlẹ́hà, kò ń ṣe tálákà.